Good job, Allah ya ƙara kare.
Ba nan da za su gamu wallahi, haka za mu ta ganin su. Duk sun kamu da ido ba su ganin mu wallahi.
Direba daga Sokoto ya fito. Daga ya ɗauko su.
ALF Yorùbá TV.
Kẹlẹ́dùmarè kó túbọ̀ máa bá wa tú àṣírí àwọn oníṣẹ́ láabi amòòkùnṣìkà tó ń gbàbọ̀dẹ̀ láwùjọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Mò ń padà bọ̀ láti wá ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fídíò ọ̀hún. Ṣáájú àsìkò náà, ẹ já wo kókó tí ń bẹ́ẹ̀ nù ròyìn bá a ṣe kọ́ wá fún tàsìkò yìí. Irọ́ ni pé ọwọ́ iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ olórí ikọ̀ IPOB, Gentle de Yahoo. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ló fìdí ìròyìn náà tó fi múlẹ̀. Nínú ìjàmbá iná tó wáyé ní ilé alájà mẹ́fà ti ìpínlẹ̀ Èkó lánàá, wọ́n dóòlà ẹ̀mí ènìyàn mẹ́sàn-án nígbà tí èèyàn kan fi ara pa kọjá sísọ. Ọwọ́ ti tẹ alábọ̀dé ọmọ ìlú tó ń ṣe bẹ́ẹ̀ kó ohun ìjà olóró àti ìbọn fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara. Iléeṣẹ́ ọlọ́pàá náà fi ìròyìn náà tán fi léde síta. Ìgbésẹ̀ ètò ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari òun ló pa ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Owó tabua tán tún tẹ̀ jáde ló ba owó náírà jẹ́. Dogara ló sọ èyí di mímọ̀ o. Orílẹ̀-èdè Niger Republic ni mo sáré lọ báyìí, níbi tí ó ti ń gbóná lọ́wọ́lọ́wọ́ gidigidi. Àwọn agbébọn ṣekú pa àwọn ọmọ ìjọ Baptist 22 lásìkò ayẹyẹ ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè ọ̀hún. Pẹ̀lú gbogbo ìlérí àlàáfíà táwọn agbébọn ṣe ní ìpínlẹ̀ Katsina, wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ jí àwọn akẹ́kọ̀ọ́ gbé lọ o. Lórí ọ̀rọ̀ tó ń bẹ láàrin Ọmọyẹlé Sowore, ìjọba àpapọ̀ àti iléeṣẹ́ Meta tó fi mọ́ Facebook àti X, Sowore ti gbé gbogbo wọn lọ sí ilé ẹjọ́ báyìí lórí ẹ̀sùn pé wọ́n tàbùkù ẹ̀tọ́ òun. Àkúbójú ọjọ́ ṣe rí níbi yòówù kẹtí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn náà wá lájẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ náà òun ni à ń bá a dọ́gba. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ oníròyìn yìí jẹ́. Ẹ̀já gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ níròyìn náà. Irọ́ ni pé ọwọ́ iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ olórí ikọ̀ IPOB, Gentle de Yahoo. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ló fi ìdí ìròyìn náà tó fi múlẹ̀ o. Ṣáájú ní ìròyìn kan ti jáde wípé ọwọ́ iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ti 34 Artillery Brigade ni wọ́n ti fi páńpẹ́ òfin mú ẹni tó jẹ́ ògbólógbòó aṣáájú fún ikọ̀ IPOB, Ifeanyi Eze Okore Enta, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Gentle de Yahoo, ní agbègbè rẹ̀ tí wọ́n pè ní Aku Ihuobe, ìjọba ìbílẹ̀ Okigwe ní ìpínlẹ̀ Imo. Lánàá ni wọ́n mú ìròyìn náà jáde wípé ọwọ́ ti tẹ̀ ẹ́, ṣùgbọ́n níṣẹ́ ní iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí náà ti fi ohùn náà léde lójú òpó ayélujára Zagazola Makama tó jẹ́ ti X rẹ̀. Ibẹ̀ ló ti ṣe ní àlẹ́ wípé kò sí tó jọ irú ìròyìn bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni kò sí ìkéde tó jọ bẹ́ẹ̀ ní àti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí. Wọ́n ní àwọn kò tí ì fi páńpẹ́ òfin mú ògbólógbòó àṣebẹ́ẹ̀ tó ògbólógbòó aṣáájú ikọ̀ IPOB ọ̀hún, Gentle D, kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan sì jìnnà sírú ìròyìn òfégè bẹ́ẹ̀, torí pé kì í ṣe àtọ̀dọ̀ àwọn nírú ìròyìn ọ̀hún ló ti jáde sí ìta gbangba. Nínú ìjàmbá iná tó wáyé ní ilé alájà mẹ́fà ti ìpínlẹ̀ Èkó, wọ́n ti dóòlà ẹ̀mí ènìyàn mẹ́sàn-án, ọ̀kan ṣe bẹ́ẹ̀ farapa kọjá sísọ. Lánàá la mú ìròyìn náà wá fún wa lójú mọ́bọ̀wòrán ìkànnì ALF Yorùbá TV, níbi tí iná ńlá kan tó ti ṣọṣẹ́ ní ilé alájà mẹ́fà tó jẹ́ ti Afriland Tower tó wà ní Broad Street, Lagos Island, ní ìpínlẹ̀ Èkó ní nǹkan bí dédé aago 2 ọ̀sán ó kù ìṣẹ́jú 22 kólù òní ìṣẹ̀lẹ̀ náà òní ó wáyé, pẹ̀lú bá ṣe ṣe náà lẹ́yìn pé iná ńlá kan òun ló ṣe bẹ́ẹ̀ tó ṣọṣẹ́ ní ilé alájà mẹ́fà ọ̀hún, níbi tí àjọ panápaná ti ṣe àlàyé wípé àwọn dóòlà ẹ̀mí ènìyàn mẹ́sàn-án, nígbà tí ọ̀kan lára àwọn ènìyàn náà Tó fi ara pa látàrí bó ṣe gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí rẹ̀. Ibẹ̀ ló ti fò jábọ́lẹ̀ láti orí fèrèsé tó sì fi orí gbá ilẹ̀. Ìtàn ní àsìkò yìí tá a fi ń kórè ìjọ níṣe ni àìlera rẹ̀ ó nípọn kọjá sísọ. Bẹ́ẹ̀ náà lẹ́yìn tí ọ̀rọ̀ sójú rẹ̀, Joshua, tó pe orúkọ ara rẹ̀ ní Joshua ọ̀hún, tó náà ṣe àlàyé wípé iná ńlá náà òun ló ṣẹ́yọ ní agbègbè ètò ìlera tó pè ní Avon Medical ní ara àwọn ilé alájà mẹ́fà ọ̀hún. Ilé ìfowópamọ́ UBA, wọ́n ti fohùn lédè wípé kì í ṣe ọ̀dọ̀ àwọn ní iná náà ti ṣọṣẹ́ o. Bẹ́ẹ̀ làwọn ní ètò ààbò tó péye fún ẹ̀mí àti dúkìá àwọn òṣìṣẹ́ àwọn, káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan jìnnà sí irú ìròyìn bẹ́ẹ̀ wípé ọ̀dọ̀ iléeṣẹ́ ilé ìfowópamọ́ UBA òní iná náà ló ti sọ jáde. Gbangba ti dẹkùn báyìí, kedere sì ti bẹ̀wò afẹ́fẹ́fẹ́. Wọ́n ti rí fìrọ̀ adìyẹ. Ọwọ́ ti tẹ ògbólógbòó alábọ̀dé ọmọ ìlú kan ètò ń kó ohun ìjà olóró bíi ìbọn àti ọta rẹ̀ fún àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń jáde láti iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Zamfara, ẹ̀ka ti anti-kidnapping unit táwọn ní Zamfara, èyí tí ẹni tí ó jẹ́ ọlọ́pàá ASP Bunyaminu Kòkó tó ṣe bẹ́ẹ̀ ṣáájú àwọn ọlọ́pàá ọ̀hún lásìkò tó ń ṣe pàtírò ní òpópónà Gumi sí Sokoto. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé lánàá òde yìí, ó ní wọ́n ṣe pàtírò náà níbi tí wọ́n ti sọ dímọ̀ wípé ọwọ́ tẹ arákùnrin kan nínú ọkọ̀ Toyota Corolla kan, èyí tí wọ́n ní wọ́n ń bọ̀ láti ní abúlé tó pè ní Gambanda Godabe ní ìjọba ìbílẹ̀ Gumi yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé nínú àpò ọsàn èyí tí wọ́n kó ọsàn sí, ó ní wọ́n kó ohun ìjà olóró, ọta ìbọn alákàkàmáyé tí àwọn olójú mọ̀mọ́wòrán yìí tí wọ́n kó sí, tí ẹni tí ó sì kó ọta ìbọn náà tó pe orúkọ rẹ̀ ní Nasiru Danwajiya, tó ti jẹ́wọ́ wípé ọmọ ìlú tó pè ní Gúrúsù ó ní òun ń ṣe o. Níṣe ni òun máa ń kó ohun ìjà olóró náà lọ fún àwọn agbésùmọ̀mí báńdíìtì tí wọ́n máa ń ṣọṣẹ́ ní agbègbè náà. Wàyí o, ọwọ́ ti bá báyìí níbi tán ni ó ti ń ṣe àlàyé ọ̀rọ̀ fún àwọn táwọn yóò sì lọ́ọ́ fi páńpẹ́ òfin kó àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù tí wọ́n jọ ń domi àlàáfíà inú ìlú rú. Àṣebíkulé ọ̀bá pani lóòótọ́, tó dé ò lè pani. Ó ní ọ̀rọ̀ arákùnrin tó pè ní Nasiru yìí, ètí ń ṣe bẹ́ẹ̀ kó ohun ìjà olóró fún àwọn báńdíìtì nínú ìlú tí ó jẹ́ tiẹ̀ gangan, èyí tó pè ní Gúrúsù yìí. Ṣẹ́rí ìgbésẹ̀ ètò ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari, òun ló pa ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Owó tabua tó sì tún tẹ̀ jáde, òun ló ba náírà jẹ́. Dogara ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ abẹnugan tẹ́lẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin, Yakubu Dogara, òun ló ṣe àlàyé ọ̀rọ̀ níbi tó ti ṣe àlàyé ọ̀hún ní àsìkò ètò kan tí fídíò rẹ̀ tó ń jà rìnrìn káàkiri orí ayélujára. Ibẹ̀ ló ti ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn kan ààrẹ àná Muhammadu Buhari wípé ìṣe ìjọba rẹ̀ òun ló pa ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó sì ṣe àkóbá fún ààrẹ òní, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ń ṣe ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Ó ní gbogbo ìgbésẹ̀ táàrí àná òun gbé ló ti pa ọrọ̀ ajé Nàìjíríà, ló ti pa lára. Ó ní owó tí wọ́n tún wá ṣe bẹ́ẹ̀ tí wọ́n tẹ̀ jáde ní tabua, èyí tó ní wọ́n tẹ owó tó tó ₦22.7 trillion jáde, èyí tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé wọ́n fẹ́ fi ṣe bẹ́ẹ̀ tún owó orílẹ̀-èdè Nàìjíríà rọ bí ẹni ṣe bẹ́ẹ̀ rọ ìkíni. Ó ní gbogbo ẹ̀ irọ́ lásán ni wọ́n kàn fi ṣe bẹ́ẹ̀ lu ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní jìbìtì. Ó ní òun àti ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ilé ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, eyín Emefiele, ni wọ́n jọ pàdé àpòpọ̀ láti wa ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ẹ̀yìn, èyí tó ń ṣe àkóbá lọ́wọ́lọ́wọ́ báyìí fún ìṣèjọba tó wà ní òde yìí. Fídíò rẹ̀ ńkọ́, ọlọ́wọ́ dán wa yóò bá wa gbé wọlé láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé rẹ̀.
Office, the economic debris of this nation had become too conspicuous to be ignored. 22.7 trillion, we are all journalists here, we know this, had been printed and injected into the economy in the name of ways and means, thereby destroying the value of the naira in our pockets. Also, the dual exchange rate meant that some anointed people were making hundreds of millions of naira of forex allocations from the CBN, which is Central Bank of Nigeria, without producing any goods or offering any services whatsoever. And also tying our crude sales to foreign loans in the name of forward sales of crude was fast becoming the order of the day.
Some of the foreign loans had been procured in order to help strengthen the value of the naira, a measure that could only be sustained by what experts call voodoo economics.
Ẹ káàbọ̀ padà. Mú fòfẹ̀rẹ̀ lọ sí orílẹ̀-èdè Niger Republic báyìí, níbi tí ó ti ń gbóná lọ́wọ́lọ́wọ́. Àwọn agbébọn náà ṣekú pa àwọn ọmọ ìjọ Baptist 22 kan lásìkò ayẹyẹ ní orílẹ̀-èdè Niger náà. Ìṣẹ̀lẹ̀ láabi náà ló wáyé ní ọjọ́ Ajé Monday ní inú ọ̀sẹ̀ tá à ń lò lọ́wọ́ yìí lágbègbè tó pè ní Tillaberi, ìtòsí Burkina Faso sí orílẹ̀-èdè Mali, níbi tá ti ṣe ní àlàyé wípé àwọn ọmọ ìjọ Baptist òní wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe ayẹyẹ ní àsìkò ọ̀hún, kó tó di wípé àwọn agbésùmọ̀mí tí ìgbàgbọ́ wà wípé wọ́n jẹ́ ikọ̀ ISWAP wọ́n ṣe ìkọlù sáwọn ènìyàn náà. Gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ sojú rẹ̀ tó ní kàn fi orúkọ bo òun ní àṣírí bó ṣe ṣe àlàyé, ó ní wọ́n kọ́kọ́ ṣekú pa ènìyàn 15 lára àwọn ọmọ ìjọ ọ̀hún lábúlé tó pè ní Takubati ní orílẹ̀-èdè ọ̀hún. Lẹ́yìn tí wọ́n hu ìwà náà tán náà, tún wá wọ inú ìlú lọ, tó sì tún lọ ṣekú pa ènìyàn méje míì. Orílẹ̀-èdè Niger Republic lòun náà ti wà nínú hílàhílo látàrí àìsí ètò ààbò èyí tí ó ti gba ilẹ̀ kan báyìí, tòun ti bó ṣe jẹ́ pé ìjọba ológun òun ló wà ńbẹ̀. Síbẹ̀síbẹ̀, wọn kò tí ì kápá àwọn agbésùmọ̀mí tó ń ṣọṣẹ́ ní ìjọba ní orílẹ̀-èdè ọ̀hún. Pẹ̀lú gbogbo ìlérí àlàáfíà táwọn agbébọn tán ṣe ní ìpínlẹ̀ Katsina wípé kò ní sógun mọ́, kò ní sọ́tẹ̀ mọ́, wọ́n máa tún ti ṣe bẹ́ẹ̀ jí àwọn akẹ́kọ̀ọ́ gbé lásìkò tán ṣe ìrìn àjò. Àwọn akẹ́kọ̀ọ́ tán jẹ́ arìnrìn-àjò ní ojú òpópónà Walwal Gaza sí Daji ní ìjọba ìbílẹ̀ Kankara ní ìpínlẹ̀ Katsina ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ palẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún mọ́ lọ́sàn-án gangan ní nǹkan bíi dédé aago 1:30 ọ̀sán ọjọ́ 16 inú oṣù tá à ń lò lọ́wọ́ yìí, pẹ̀lú bá ṣe ni wọ́n dá ọkọ̀ tó kó àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tó ń bọ̀ láti ìlú Zaria tó sì ń lọ sí Dutsinma tí wọ́n dá dúró ní ojú òpópónà, èyí tí wọ́n fi ní wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n wà ní ìpele ẹ̀kọ́ kẹta ní ilé ẹ̀kọ́ ìjọba àpapọ̀ tó jẹ́ ti Dutsinma ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àrẹ pé akẹ́kọ̀ọ́ Onwe Esther Chiamaka àti Nuhu Patient ó ní àwọn ènìyàn náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ palẹ̀ wọn mọ́ láti ní ojú òpópónà ọ̀hún. Bákan náà ni Goza Darius tó náà jẹ́ akẹ́kọ̀ọ́ tán fi pé mẹ́ta tán jẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbé. Àmọ́ nígbà táwọn ọmọ ogun lẹ̀ yìí tán ya bò wọ́n ni wọ́n ní wọ́n dóòlà ẹ̀mí akẹ́kọ̀ọ́ tó pe orúkọ tiẹ̀ ní Darius yìí, tó sì ní àwọn tí ń ṣe sapá àwọn láti rí i dájú wípé wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ tó kù kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ rántí pé ní ọjọ́ Àìkú Sunday ó ní àwọn agbésùmọ̀mí náà foríkorí wípé kò ní sógun mọ́, kò ní sọ̀tẹ̀ mọ́ ní ìjọba ìbílẹ̀ Faskari tí wọ́n ti ṣe ìpàdé ọ̀hún. Ṣùgbọ́n láti ọjọ́ Àìkú ọ̀hún ó ní nǹkan tó ti fararọ o, tí wọ́n sì tún tẹ̀síwájú láti ṣọṣẹ́ ní gbogbo kọ̀rọ̀kọ́ndù àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Lórí ọ̀rọ̀ tó ń bẹ láàrin Ọmọyẹlé Sowore, ìjọba àpapọ̀ àti Meta tó fi mọ́ X, níṣẹ́ ni Sowore ti gbé gbogbo wọn lọ sí ilé ẹjọ́ báyìí lórí ẹ̀sùn pé wọ́n tàbùkù ẹ̀tọ́ òun. Ẹni tó jẹ́ ajìjàǹgbara tó sì jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, Ọmọyẹlé Sowore, ó ní ó ti gbé àwọn ènìyàn náà lọ sí ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kanra wọn wípé Ọmọyẹlé Sowore tàbùkù ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bó ṣe pé ààrẹ ní ọ̀daràn ní ojú òpó ayélujára Facebook àti X ẹ̀. Látìgbà náà ní àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti gbìyànjú láti gbé Ọmọyẹlé Sowore lọ sí ilé ẹjọ́ látàrí wípé wọ́n ní ọ̀rọ̀ tó sọ ọ̀hún ó tàbùkù ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣáájú ní àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ náà ti pé ẹni tí ó jẹ́ ajìjàǹgbara náà Sowore tí wọ́n ti pè ní ẹjọ́, ṣùgbọ́n ní àná ó ní Sowore náà ló kọ ìwé ìpẹ̀jọ́ tiẹ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ Tọ́pẹ́ Tẹ́mọ̀kun, níbi tó ti ṣe àlàyé wípé ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ó fi àyè sílẹ̀ fún ẹnikẹ́ni láti sọ kó bá wù ú nípa ìjọba tó bá ń bẹ ní òde. Ó ní tí àwọn àjọ òṣìṣẹ́ X tá a mọ̀ sí Twitter tẹ́lẹ̀ àti Meta ní Facebook tí wọ́n bá wá ṣe bẹ́ẹ̀ pàdé àpòpọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti lè fi páńpẹ́ òfin mú ẹni tó bá sọ̀rọ̀ ìjọba orílẹ̀-èdè yìí lórí ayélujára, ó ní ó ń túmọ̀ sí wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ó ń là lé wọn lọ́wọ́ pẹ̀lú bọ́n ṣe jẹ́ àgbáyé tí àwọn ènìyàn tí wọ́n ń lò wọ́n. Ó kọ ọ̀rọ̀ náà lóríṣiríṣi wípé wọ́n fẹ́ tàbùkù ìjọmọ ènìyàn Ọmọyẹlé Sowore ni àti ẹ̀tọ́ rẹ̀ láti sọ tó bá wù ú nípa ìṣèjọba Tó bá ń bẹ ní òde. Ó ní fún ìdí èyí, kí gbogbo àwọn káwọn lọ máa pàdé ní ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ ètò ń bẹ ní Àbújá. Ẹ jẹ́ máa ṣẹ́nu mi ní dédé síbí fún ti àsìkò yìí nígbà tí ò ní dùn kó pọ̀. Ṣókí òun náà ni ọbẹ̀ ògè mọ́gẹ̀mọ́gẹ̀ fìlò ní kọjá ìpé ìpéjú. Ó ní ẹ ṣe o, ọlọ́bẹ̀ ṣe ìtẹ́ bá wa jẹ́, ẹ̀kú àìbínú. Ṣáájú ká tó máa lọ, Yorùbá mọ́ ní ìpolówó ọjà ó ní àgúnmòwò. Bóyá ẹ̀yin ní ọjà kan tẹ́ fẹ́ jẹ́ ká bá yín polówó kájé búgbàjẹ́ ní wàrà sísá, ẹ̀ kàn sí wa lórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá fẹ́ máa wà lẹ́yìn nípa àwọn ìròyìn ajá balẹ̀ tá a bá mú wa lójú mọ́ọ̀máwòrán yìí, ẹ wo nọ́mbà tá a fi ṣe WhatsApp wa ń bẹ̀, ẹ tẹ̀ ẹ kàn sí wa lábẹ́ aṣọ, ká ṣe bẹ́ẹ̀ ká fi sínú àwọn ìkànnì wa tá a ti mọ̀ ṣe tẹ́ ti mọ̀ rí ìròyìn náà wa wò lájẹ́ òbalẹ̀ bó bá ti ṣe ṣe bẹ́ẹ̀ tó bá ti ń jáde títí ìgbà tájọ máa pàdé lórí ìkànnì yìí. Ó kọ́ mi ò ní yí padà, àyànfẹ́ Elédùmarè náà ni. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.